Arábìnrin kan ló sọ fún ọkọ rẹ̀ wípé òun fẹ́ dé Nàìjíríà nígbà tó jẹ́ wípé èyí tó yẹ kóun fi lọ ní December 2022, òun ò lọ, òun ní láti lọ báyìí. Ṣé bó yẹ kí òun àti ọkọ rẹ̀ àti àwọn ọmọ jìjọ lọ ni, ṣùgbọ́n fún ìdí kan àti ìmíì, gbogbo bí price dollar àti pounds ṣe ń lọ, tí owó ọkọ̀ òfurufú gara, kò jẹ́ kí wọ́n lè lọ láàárín kan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìnáwó tí wọ́n ń ṣe. Arábìnrin sọ fún ọkọ rẹ̀ pé kó jẹ́ kí òun wá, kí ọkọ òun wà ní UK, kóun sáré fi yọjú sí àwọn èèyàn òun torí wọ́n ti ń pè jù, àti wípé òun náà fìyẹn dé ọ̀dọ̀ àwọn èèyàn tiẹ̀. Ṣe bí ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn méjì ti wá, ọ̀tọ̀ ní ìlú ọkọ, ọ̀tọ̀ náà ní ìlú ìyàwó. Nígbà tí arábìnrin dé Nàìjíríà, láì mọ̀ fún ọkọ rẹ̀ wípé ó wá ṣe ìṣílé ilé tó ti ń kọ́ tí ọkọ rẹ̀ ò sì mọ̀. Ó jẹ́ ohun tó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ ìtàn yìí. Kí ni ìdí tí obìnrin lè fi máa kọ́lé, ìwọ àtọkọ ẹ̀ jọ wà ní UK, tí kò fi lè sọ fún ọkọ ẹ̀? Ẹ má ṣì mí gbọ́ o. Tó tẹ̀síwájú pẹ̀lú ìtàn. Ó ṣeé ṣe lóòótọ́ kí ọkọ yẹn jẹ́ ẹni tí ò ṣeé finú wọn o, ṣùgbọ́n mo fìyẹn sílẹ̀ fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi láti sọ ní comment section. Lọ́rọ̀ kan, arábìnrin yìí wá sí Nàìjíríà, ìṣílé ló wá ṣe, ọkọ ò sì mọ̀. Kódà nígbà tó fẹ́ máa kúrò ní UK síwájú kó tó dé sí Nàìjíríà, ọkọ ẹ̀ ń béèrè kí bá la ṣe máa ṣọ̀rọ̀ àwọn ọmọ yìí sí, èmi máa lọ bí iṣẹ́, àwọn náà máa lọ school. Ó ṣàní kó mọ bó ṣe máa ṣọ̀rọ̀ shift around wọn, máa sáré gbé wọn lọ sọ́dọ̀ maida, ẹni tó máa dúró tì tó bá tún dé láti ibi iṣẹ́. Bẹ́ẹ̀ lọkọ ẹ̀ ṣe ń ṣe. Nígbà tó pé ọjọ́ kẹta tí arábìnrin dé sí Nàìjíríà ni wọ́n pe ọkọ ẹ̀ lórí fóònù. Àwọn family ìyàwó yìí, bí wọ́n ṣe pè é wípé, ah, ẹ ẹ ẹ tìtorí pé ọmọ wa ṣèṣílé, ẹ sì wá fojú sí lára, ẹ ti pa o, ẹ ti pa o, àwọn èèyàn yín ti pa o. Kan lára àwọn ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ló pè. Ọ̀rọ̀ yẹn ò yé arákùnrin gẹ́gẹ́ bí ìtàn náà ṣe sọ. Ọ̀rọ̀ yẹn ò yé arákùnrin yìí. Ó gbọ́ wípé ẹ ti pa, ó gbọ́ wípé ó ti kú, ó wá tún gbọ́ wípé ó wá ṣèṣílé. Arákùnrin ní láti pa fóònù lẹ́sẹ̀kẹsẹ̀ tó rọ̀rọ̀ náà ti ń dàrú, orí rẹ̀ ti fẹ́ yí. Ó wá mú fóònù, ó pe nọ́mbà àbúrò ìyàwó ẹ̀ lára àwọn tó máa ń ṣe àná wa, àná wa, in-law, in-law, ṣé àwọn bó ṣe máa ń ṣe in-law, in-law, tó jẹ́ pé ó máa ń send owó sí yẹn. Bó ṣe ń pe nọ́mbà yẹn tí yẹn ń gbé call, ó ń gbọ́ ẹkún lábẹ́lẹ̀, ó sì ń gbọ́ tí yẹn náà ń sunkún gidi. Ara wa fọ arákùnrin pé, ah ah, ṣé òun ò lálàá? Ó wá pa fóònù yẹn, ó dúró de àsìkò tí ó ní break láti lè pè dáadáa. Nígbà tó wá di break time, ó ṣẹ̀ wá tó wá tún àbúrò ìyàwó ẹ̀ kan tí yẹn ń ṣe ọkùnrin, ìyẹn tiẹ̀ máa ń pè òun dáadáa pé à ń lọ kíní kan tó máa ń fowó ránṣẹ́ sí wọn. Ìyẹn ló wá ń ṣàlàyé fún, ìyẹn ló wá farabalẹ̀ ṣàlàyé fún pé sister wa ṣe ìṣílé ni, pé wọn àwọn mọ̀ nǹkan tó pé ọ̀túnla gangan ni ìṣílé wọn, ilé táwọn fẹ́ ṣe housewarming, pé àwọn ọmọ nǹkan tó ṣẹlẹ̀, pé wọ́n máa ti kú, pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn wà ní mọ́ṣúárì. Ṣe rí, ọlọ́màjà ṣe lásán, ọlọ́màjà ṣe lásán. Bí kú ilé ò pa ni, tòde ò lè pa ni. Ikú tó kú, ìyá méjì ló tiẹ̀ wá jẹ́. Ìyá méjì tó jẹ́ ni wípé, ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ, lọ́kọ́ bá ní ìṣílé. Ṣùgbọ́n to me o, nǹkan tọkọ yẹn ń ṣe náà ó rí bákan, torí mò ń wò ó níwò pé ó ti kú, kò sọ fún ẹ wípé òun fẹ́ wá sílé nígbà tó ń bọ̀ Nàìjíríà. Ó yẹ kó lè fún ní last respect. Àṣìṣe tó tiẹ̀ ṣe yìí pé kò sọ fóun, ṣé bó máa ní dáadáa míì tó ti ṣe fún ẹ, ìyẹn lèmi fi dá ọkọ lẹ́bi o. Ohun tí mo sọ náà ní DM nìyẹn. Lọ́rọ̀ kan ṣá ni ó bá di wípé ọkọ wa ń sọ fún wọn wípé láyé láyé, torí wọ́n ní ọkọ ní láti, gẹ́gẹ́ bí àṣà wọn, torí East ni wọ́n ti wá, gẹ́gẹ́ bí àṣà wọn, ọkọ ló yẹ kó send owó, ọkọ ló ní ẹ̀tọ́ àti ṣe gbogbo nǹkan tó bá jẹ mọ́ burial, aṣọ tó máa fi sín, nǹkan kan, gẹ́gẹ́ bí culture wọn níbi tí wọ́n ti wá. Ẹ ti máa mọ ìlú tó jẹ́. Lọ́kọ bá ní láyé, òun ò ní fi ₦1 ránṣẹ́, òun ò ní sín, pé àwọn ẹbí ẹ̀ ní kí wọ́n sin. Ẹ ìyàwó tí ò finú tọ́ òun, tí ò sọ fún òun, tóun tẹ̀ mọ̀ pé ó ralẹ̀ débi tó mọ̀ pé ó kọ́lé. Ibi tí ọkọ wa sọ dé nìyẹn. Ó tó wá ń sọ fún àwọn ẹbí ìyàwó ẹ̀ wípé àwọn ọmọ òun pàápàá tí ìyàwó òun ìbí kó tó di pé ó wá sí Nàìjíríà, pé ìkọ̀kan nínú àwọn ẹbí wọn ò ní kọ́ ní wọn mọ́, wọn ò ní rí àwọn ọmọ yẹn mọ́. Tó ń bá kó wọn wá sí Nàìjíríà, ìlú òun lọ́mọdé, wọn ò ní dé ìlú ìyá wọn, wọn ò ní fẹsẹ̀ kọ́ wọn sì ní rí wọn mọ́. Ọlọ́run mi o! Ọ̀rọ̀ yẹn mú mi lẹ́mìí pé wọ́n Ọlọ́run ọlọ́mọdé àjìyà dànù. Ọ̀nà méjì ni ìtàn yìí pín sí. Ó ṣeé ṣe kó jẹ́ pé nínú àwọn ẹbí ẹ̀ pàápàá, àwọn ẹbí ìyàwó yẹn tó fẹ́ jogún ẹ̀ ni wọ́n poison ẹ̀. Ìyẹn àkọ́kọ́.
Ohun tó torí ẹ̀ tó ń ṣe wàhálà tó fi ń pamọ́ fún ọkọ ẹ̀ rèé o. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ a kọ́ ẹ̀kọ́ nínú ìtàn yìí. Mo mọ̀ yí pé lóòótọ́ àwọn ọkùnrin kan ò ṣe é finú wọn lóòótọ́, bóyá ó ní ohun tó lè fà á. Ẹ bá mi sọ ní comment section nǹkan tó lè fà á kóbìnrin ọkọ àtìyàwó jọ wà ní UK, wọ́n jìjọ ń ṣe bó ojú ojí mi, wọ́n jọ ń gba jí shift lọ sọ́tún, shift lọ sósì, tó ń kọ́mọ sí daycare, kíyàwó á máa kọ́lé sí Nàìjíríà kó má jẹ́ kí ọkọ ẹ̀ mọ̀. Nǹkan tó lè fà á, ẹ jẹ́ kí n gbọ́. Ṣé wá rí ní ti àtọ̀dọ̀ tèmi, àwa tá a wà nílùú ọba, ẹ dákun. Ṣe rí àwọn tí a rò bóyá ó nífẹ̀ẹ́ wa nílé yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọ́n ṣe máa pa wá gba nǹkan ìní wa, ìwà ń ṣe gbogbo wọn. Èmi ti rí ibi tí ẹ̀gbọ́n ti bá àbúrò obìnrin tó wà ní UK kọ́lé, tó sì jẹ́ pé ọjọ́ tí wọ́n fẹ́ dé láti wá wo ilé yẹn ni wọ́n ní káwọn aya, ó ti yé yín, àwọn agbanipa, kí wọ́n lọ pa ní airport. Àwọn agbanipa yẹn wá rí pa ní airport. Bó ṣe ń dé géètì ilé tí ẹ̀gbọ́n yẹn ní kó dé sí, ó sọ pé ilé kan báyìí ní kó dé sí, pé nǹkan kan pé ibi láti bẹ̀ ń kọ́ máa ti wá gbé lọ sílẹ̀. Ó fẹ́ ṣí géètì pẹ̀lú dírẹ́fà tó gbé wá ni wọ́n yìn ń bọ̀ mọ́ ẹnu ọ̀nà ń bẹ̀. Ìkànnì yẹn. Mi ìwá sọ wípé àwọn ẹbí ẹ̀ ló pa ọ́, ẹ dákun, torí àwọn ẹbí arábìnrin lè wà nínú abala yìí, ṣùgbọ́n ohun tó jọ nǹkan la fi ń wé nǹkan. A ti rí irú ẹ̀rí tó jẹ́ wípé lára àwọn ẹbí tí wọ́n bá kọ́ ilé yẹn náà ni wọ́n pọ́ tí wọ́n bá kọ́lé tó dé láti ìlú ọba. A ti gbọ́ oríṣiríṣi. Ẹ wá dákun, àwa tá wà nílùú ọba tó jẹ́ pé iṣẹ́ bó ojí ojí mi, iṣẹ́ 14 hours, iṣẹ́ 11 hours, iṣẹ́ 6 hours yẹn tẹ̀ ṣe kéré. Àìmọye àwọn overload 14 hours, ìmí ò tiẹ̀ ń wálé rárá, yóò ṣe mọ́ 24 hours pàápàá. Hospital, ibi iṣẹ́ ni yóò sùn sí, ni yóò ti yí aṣọ padà. Kọ́ ló ń ṣàánú. Ẹ má jẹ́ àgbàgbé wípé bá a ṣe ń ṣe wàhálà yìí, ká gbìyànjú ká kọ́kọ́ tọ́jú ara wa. Ẹ jẹun tó dáa, ra nǹkan tó wù ẹ́ sí ara ẹ̀. Mi ní a má kọ́lé o, ṣùgbọ́n mọ̀ yí pé ilé tá a kọ́ yìí, àwa nìkan kọ́ la máa gbé. Ẹlòmíì eré pé òun fẹ́ kọ́lé, òun fẹ́ kọ́lé, òun fẹ́ kọ́lé, àní ẹ má kọ́lé, ṣùgbọ́n máa jẹ́ ká torí ilé, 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 ká gbàgbé àlàáfíà wa. Ṣé rí gbogbo eré tárábìnrin sá ní UK báyìí, gbogbo eré tó sá ní UK pátápátá báyìí, ṣé rí ilé yẹn kò gbé, kò súnbẹ̀ fún ọjọ́ kan tẹ́mi ẹ̀ fi jáde tó fi di òkú. Atọ́kọ àtìyàwó, ẹ jẹ́ ká wà upright, ká finú máa wọn ara wa, torí ó ṣeé ṣe kó jẹ́ wípé ìwà ọkọ ni ò jẹ́ kíyàwó rẹ̀ ó finú wọ̀n. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ wípé látara mọ́tara ẹni nìkan níyàwó ò ṣe finú wọn ọkọ ẹ̀. Ẹ jẹ́ àfinú máa wọn ara wa, torí ká ní bóyá ọkọ àtìyàwó finú wọn ara wọn, ó ṣeé ṣe kí ọkọ ẹ̀ ní kó má lọ, tàbí kọ́kọ́ sọ yí pé jẹ́ kémi lọ kí wọ́n dúró. Ṣe mọ̀ pé wọ́n ní fẹ́ pa ọkọ ń gbọ́n mọ̀ pé ìyàwó ló ní ilé. Àwọn ọkọ náà dẹ̀rẹ̀, ẹ jẹ́ ká wà understanding. Kò sí nǹkan tó burú kíyàwó ẹ̀ ṣíwájú ẹ̀ kọ́lé, kò sí tuntun bẹ́ẹ̀. Ńgbà míì, ọ̀pọ̀lọpọ̀ gbà pàápàá, obìnrin ẹ̀ẹ́nì ju ọkọ ẹ̀ lọ dáadáa. Ìgbà míì, ìyàwó máa ní luck iṣẹ́ tó pè dáadáa, tó yẹ pé ilé tó máa sọ fún pa á tó máa ju etí ọkọ ẹ̀ ń ṣe. Tó bá sì jẹ́ pé ó lóun fẹ́ kọ́lé náà, tó dàwọ́ ọkùnrin míì náà ló jẹ́ pé àwa la máa ń jẹ́ káwọn obìnrin má máa fi inú wọn wá. Tẹ bá gbọ́ pé ẹ ti gbọ́ pé àwọn yín ẹ̀ǹjì yín lọ, ẹ ti gbọ́ kíkí ẹ wọ́n máa ṣọ́ ẹ kíníkan kíníkan ẹ kíníkan kíníkan. Ọkùnrin tó bá wáyé pé ó lóòótọ́ lóòótọ́ wà helpful, tó dẹ̀ wà supportive, tíyàwó ẹ bá sọ fún ẹ pé àmú màá tiẹ̀ ralẹ̀ báyìí, mo fẹ́ ní kí n tiẹ̀ máa kọ́, tí wọ́n báyìí tí ìkọ́lé pàápàá ní ẹ̀, ó dẹ̀ dá o, support ẹ̀, kò sí tuntun bẹ́ẹ̀. Tí ọkùnrin tó máa wà pé ó wà supportive, tí òun ṣe ọkùnrin oníkanra ńgbà tí ìyàwó ẹ bá ti lóun fẹ́ ralẹ̀, tíyàwó yẹn ò ní finú wọn. Ẹ jẹ́ ká dá a síra wa. Ẹ jẹ́ ká, torí tá a bá dára síra wa dáadáa, a lè finú máa wọn ra wa tí ò sì ní sí dààmú. Àtọ̀tún àtòsì, àtọkùnrin àtobìnrin, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ nínú ìtàn yìí. Ó mà ṣe o, kí Ọlọ́run ọba kó ṣàforíjì fún arábìnrin. Ó dùn mí gan. Ohun tó fi dùn mí pọ̀, kéèyàn ṣe wàhálà tó tó yẹn nílùú yìí, Ọlọ́run ló mi yà á wá sí iṣẹ́ tó ti ṣe, tó ń fowó ránṣẹ́, tó ń fowó ránṣẹ́, tó sì wá kọ́lé náà. Wọ́n fẹ́ ṣèṣílé, wọ́n tiẹ̀ bá òun kọ́ ọ, wọ́n fẹ́ ṣèṣílé ló dé. Ọjọ́ kẹta tó dé ló kú. Ìṣílé kù ọjọ́ 2, ọjọ́ 6 dẹ̀ ló lóun fẹ́ lò ní Nàìjíríà kó ń padà. Ó mà ṣe o. Ah, nǹkan kan. Ẹ dákun, tí ẹ bá ń rí àǹfààní kan tàbí ìmíì ní abala yìí, ẹ dákun dábọ̀, ẹ bá máa subscribe, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.